Mo kí wa káàbọ̀ sí abala Bíbélì kíkà. Bíbélì kíkà wa ti òní yìí, òun náà ni a rí nínú ìwé Róòmù orí 3, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25. Ẹ máa bá mi ká lọ. Ǹjẹ́ àǹfààní wo ni Júù ní? Tàbí kí ni èrè ilà kíkọ? Púpọ̀ lọ́nà gbogbo. Pàtàkì jùlọ ni pé àwọn ni a fi ọ̀rọ̀ Ọlọ́run lé lọ́wọ́. Ǹjẹ́ kí a ní bí àwọn kan jẹ́ aláìgbàgbọ́, àìgbàgbọ́ wọn yóò ha sọ òtítọ́ Ọlọ́run di asán bí? Kí a má rí. Kí Ọlọ́run jẹ́ olóòótọ́ àti oníkúlùkù ènìyàn jẹ́ èké, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, kí a lè dá ọ láre nínú ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n kí ìwọ lè borí nígbà tí ìwọ bá wá sí ìdájọ́. Ṣùgbọ́n bí àìṣòdodo wa bá fi òdodo Ọlọ́run hàn, kí ni àwa ó wí? Ọlọ́run ha jẹ́ àìṣòdodo bí nígbà tí ó bá ń fi ìbínú rẹ̀ hàn? Mo fi ṣe àkàwé bí ènìyàn. Kí a má rí. Bí bẹ́ẹ̀ bá ní, Ọlọ́run yóò ha ṣe lè dájọ́ aráyé? Nítorí bí òtítọ́ Ọlọ́run bá di púpọ̀ sí ìhìn rẹ̀ nítorí èké mi, èéṣe tí a fi ń dá mi lẹ́jọ́ bí ẹlẹ́ṣẹ̀? Èéṣe tí a kò fi ṣe búburú kí rere lè jáde wá? Bí àwọn kan ti ń fi ẹnu ẹ̀tẹ́ sọ wípé à ń sọ bẹ́ẹ̀, tí àwọn kan sì ń tẹnu mọ́ ọn pé a sọ, àwọn ẹni tí ìdálẹ́bi wọn tọ́. Ǹjẹ́ kí ha ni? Àwa ha sàn wọ́n bí? Kò rí bẹ́ẹ̀ rárá, nítorí a fi hàn ṣáájú pé àti àwọn Júù àti àwọn Gíríìkì, gbogbo wọn ni ó wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, kò sí ẹni tí í ṣe òdodo, kò sí ẹnìkan. Kò sí ẹni tí òye yé, kò sí ẹni tí ó ń wá Ọlọ́run. Gbogbo wọn ni ó ti yapa, wọ́n jùmọ̀ di aláìlérè. Kò sí ẹni tí ń ṣe rere, kò tilẹ̀ sí ẹnìkan. Ibojì tí ó ṣí sílẹ̀ ní ọ̀fun wọn, ahọ́n wọn di aláìlérè. Kò sí ẹni ìtànjẹ, ọ̀rọ̀ oró paramọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn. Ẹnu ẹni tí ó kún fún èpè àti fún ọ̀rọ̀ kíkorò. Ẹsẹ̀ wọn yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìparun àti ìpọ́njú wà lọ́nà wọn. Ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀. Ìbẹ̀rù Ọlọ́run kò sí ní iwájú wọn. Àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin bá wí, ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin, kí gbogbo ẹnu bá a lè dákẹ́, àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Nítorí pé nípa iṣẹ́ òfin a kì yóò dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀. Nítorí nípa òfin ni ìmọ̀ ẹ̀ṣẹ̀ ti wá. Ṣùgbọ́n nísinsìnyí a ti fi òdodo Ọlọ́run hàn láìsí òfin, tí a ti ń jẹ́rìí sí nípa òfin àti nípa àwọn wòlíì, àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi sí gbogbo ènìyàn àti gbogbo àwọn tí ó gbàgbọ́, nítorí tí kò sí ìyàtọ̀. Gbogbo ènìyàn ni ó sá ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run.
Báyìí la parí kíka ọ̀rọ̀ náà. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí a ronú jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí a sì sọ nǹkan tí a kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí a bá rí fídíò yìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín èyí tí a ti kà. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó lè yé wa yékéyéké, kí òdodo yín kí ó má ṣe sápamọ́ fún wa. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín.